Níwòyí níwòyí kẹ̀, a ò fẹ́ kó lọ.
Ìfẹ́ mi.
Ayọ̀mí.
Ta ló kú?
Anybody ò kú.
Ẹ kí ló wà fọyín ọ̀fọ̀ àfẹ́ kó lọ lọ́tún lọ́sì, kí ló ṣẹlẹ̀?
Actually, mo ń practice ni. Because probability wà kò jẹ́ wípé èèyàn kan máa kú nílé ilé ni. Kí lélẹ̀?
Ah, ó súnmọ́ condom, ó jìnnà sí rọ́bà. Ah, ó fẹ́ jọ condom náà.
Ó fẹ́ jọ condom àbí condom? No, dá mi lóhùn, ó fẹ́ jọ condom àbí condom?
Mo mọ̀ pé mi ò fi bẹ́ẹ̀ use mọ́, bọ́ọ̀ ni máa ń ṣe.
Inú àpò ẹni mo ti rí. Ayọ̀mí ò wá èṣù. Ò wá èṣù. Gbogbo question tí wàá sí ibi ẹ, ṣáà máa dá mi lóhùn. Mo fẹ́ mọ̀, ibo ló ti rà á? Ìgbà wo ló rà á? Ta ló lò ó fún? Ibo ló ti lò ó? Àsìkò wo gangan ló.